Ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ẹni táwọn wá lọ ọ̀nà làákò mo dá ọmọ wò ó, mo wá kí ọlọ́ni o. Mo sì mọ ọmọ dá ọmọ dáadáa tí wọ́n bá dá mi mọ̀. Wọ́n mi ọmọ wá kí ọlọ́ni o. Mo fẹ́ kọ́ sọ fún lámi lámi rẹ kó sọ mi lákó má bàa láró o. Mo fẹ́ kọ́ sọ fún nàyànnàyàn rẹ kó sọ yànnà kó má bàa sì yànnà. Mo fẹ́ kọ́ sọ fún jìmẹ̀rẹ̀ rẹ kó sọ gígùn kó má bàa gungi aládìí, kó má bàa fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gà. Ẹ dákun, kí ni máa dẹ̀yìn ọmọ kéékèèké sí láàmú ná, tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ sọnù lẹ́ẹ̀mọ́ wá káàkiri? Kí ló dé? Ṣé ẹlẹ́mìí méjì ni? Ìwọ náà wo wàhálà tí ìyá rẹ àti bàbá rẹ ṣe lórí rẹ látìgbà tí wọ́n ti bí ọ tó fi dàgbà débi tó dàgbà dé, sọ wá yẹ kí nǹkan ó sì ọ kò yẹ. Wo, torí ọmọ tí ń gbélé àlàpà gangan mo ṣe wá o. Dákun o, dákun o, n ò fẹ́ kọ́ dọ́dọ̀ rẹ̀ mọ́. Fi ilẹ̀, yóò máa ṣe tiẹ̀ kí ìwọ náà máa ṣe tiẹ̀. Ṣe dandan ni? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ẹ má jẹ́ n rí ọlọ́dọ̀ rẹ̀ mọ́ o, dákun. Sọ̀gbọ́n pé ìwọ mọ̀ bá wí ni. Ọ̀dà èmi la sọ̀rọ̀ mọ́ gbèsè àbí ìwé àwọn bàbá mi kan ni ó ní ọmọ tá à ń bá wí tí ń wá àrùn kì kò ṣetán àti parun ni. Àfàìmọ̀ kọ́ má parun máwọn tó ní ọ lọ́wọ́. Ìbí mo sọ fún ọ bẹ́ẹ̀.
Showing now on Okiki Premium TV.